I'm the Bunch or Skippers, like my Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yí gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Yeah, we thank God. We thank God. In fact, one of the reasons that we celebrate wọn náà lẹ́nu ni pé he left a good legacy behind. He gave us good training, good upbringing tó wá sustain wa, tó jẹ́ kí gbogbo wa in our different endeavours, tó jẹ́ kí gbogbo wa ṣe àṣeyọrí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé without God, we know we could have been nothing. But lẹ́yìn Ọlọ́run, we had a good father that brought us up ní ọ̀nà ìlànà tòtítọ́ and that made us understand the essence of hard work. He was a forthright person. He was a man of integrity, a man that will, is what he says behind you, that he will say in your presence. In fact, he was well feared within the family because he was known for his uprightness. And I tell you today, he has always lived in our hearts. We can never, never forget him. Every year we celebrate him. Every year. Because we are so proud. We are so proud of the heritage. We are so proud of the upbringing. We are so proud of the legacy. And we keep on thanking God that yes, he lived a fulfilled life. You can see. How do you judge whether somebody has lived a fulfilled life? Just look at the upbringing, the children. I mean, the offspring rather, the children. We thank God today that it's been God, and God has been very faithful to all of us. Yes, and I would like to say, pé it's just been God, because even when my father was still alive, being the first child and being the leading light, and he brought us up in such a way that the ẹ̀gbọ́n will know that you have to take care of the younger ones. And that's how it has always been. Yeah, we thank God. It's not been easy, oh, it's not been easy. But yeah, we bless God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ràn wá lọ́wọ́, dúró tì wá tí a ṣe àṣeyọrí. And I bless God for my younger ones. Yes. I bless God for my younger ones because they've not been doing badly. But it is due to God. Ọlọ́run náà ni. Ọlọ́run náà ni. But we thank God today. We thank God today. Both home and abroad, we thank God for His grace. Thank God.
I am going higher. I am going higher. Lifted, I am lifted, I am lifted by the word. Above sins and sorrow, into the presence of the Lord. Are you lifted? I am lifted. I am lifted. I am lifted by the word. Above sins and sorrow. Above sins and sorrow, into the presence of the Lord. Torí náà, ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè. Mo mà ti dájú ayé lọ, ògùn ayé mi, ó ti jẹ́ ti Jésù, ó ti fà mí lọ́wọ́ sókè. Láíláí mi ò lè jábọ́.
Ó ti gbé mi sókè, ó ti gbé mi dìde, ó ti fà mí lọ́wọ́ sókè, ó ti ga jù ayé lọ. Ògo ayé mi, ó ti jẹ́ ti Jésù, ó ti fà mí lọ́wọ́ sókè.
Wọ́n jẹ́ èèyàn tẹ́ pé ó máa ń kóyàn mọ́ra, wọ́n máa ń kóyàn mọ́ra gan. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó máa ń discipline àwọn ọmọ wọn. A dẹ̀ ń jẹ́ àǹfààní wọn lénìí torí gbogbo ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa àgbà tá à ń dàgbà, òun náà la fi ń jẹ́ àǹfààní sìn gbà tá a wà láyé sí. Afẹ́fẹ́ rere. Àwọn ọmọ tó ń wà láyé, wọ́n ń jẹ́ èèyàn gidi láyé. Gbogbo nǹkan rere pátápátá tí bàbá ti fi sílẹ̀, tí bàbá ṣe sílẹ̀ ayé, Kí gbogbo àwọn ọmọ àti àwọn fámìlì kó lè jẹ àǹfààní gbogbo nǹkan rere tí bàbá ti ṣe sílẹ̀ fún wa. A gbàdúrà k'Ọlọ́run bá wa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. Àwa tá a wà láyé náà, àá dẹ̀ jẹ́yàn láyé, àá jẹ́yàn pàtàkì àyè. K'Ọlọ́run dẹ̀ máa ṣọ́ wa, k'Ọlọ́run máa bùkún wa, k'Ọlọ́run máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa.
Lord is upon my soul. I will dance like David. When the Spirit of the Lord is upon my soul, I will dance like David. I will dance, I will dance, I will dance like David danced. I will dance, I will dance, I will dance like David danced. Bàbá nígbà tí mo rè má ṣe tó. Bàbá nígbà tí mo rè má ṣe tó.
Orúkọ mi ni Isa Sodolu, aka Baba Alia, ọmọ màmá làwa. Gbogbo adájọ́ kò báyìí, màmá ló tọ́ wa láti kékeré, láti primary lọ sí secondary school. Tó bá ti ń gbọ́ Yadé, tó bá ti mọ̀ Yadé ládùúgbò wa, ò lọ ò ṣọmọ àdúgbò. Màmá wọn dàgbà sí, màmá pẹ́ fún wa. Fatai Ṣítù lọ́rẹ́ wa, àjọsílẹ̀ ìwà ayọ̀ dàgbà ni. Lágbára Ọlọ́run, màmá máa pẹ́ fún wa. Bàbá tó ti kú náà, Ọlọ́run á fún wọn ní wọ́n á rest in peace. Lágbára Ọlọ́run, màmá máa pẹ́ pẹ́ pẹ́, màmá máa jẹ́ wọn pẹ́ fáwa. Gbogbo àtàgbà ẹ̀sìn 78 ni wá, àjọṣe primary school, secondary school ni. Lágbára Ọlọ́run, à á pẹ́ fúnra wa, à ní gbọ́ burúkú para wa. Gbogbo àwọn tó wá sí ìbàlẹ̀ ni wọ́n á dé láyọ̀ àtàlàfíà. Lágbára Ọlọ́run, ayọ̀ máa délé, kò ní sí wàhálà lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Orúkọ mi ni Yomi Kúyọ̀rọ̀, ọ̀rẹ́ Ṣọlá Abdulwaheed Shitu, ọmọ bàbá. A jọ ń ṣiṣẹ́ níbì kan náà ni ní Lagos State University College of Medicine. Ọ̀rẹ́ mi ni, a jọ wà tipẹ́tipẹ́ ni, èèyàn mi dẹ̀ ni. Mo wá síbí láti wá ṣe ìrántí bàbá ẹ̀, Pa Shitu. Mo ń fi àdúrà, mo ń fi àsìkò yìí gbàdúrà pé kọ́lọ́run tẹ́ bàbá sí afẹ́fẹ́ rẹ̀, iwájú tó fi sílẹ̀ kó má bàjẹ́, ẹ̀yìn tó dẹ̀ dojúkọ kò ní bàjẹ́ ní agbára Ọlọ́run. Kọ́lọ́run bu erùpẹ̀ kúrú kúrò ní ojú wọn. Then gbogbo àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀, kí wọ́n yàn, kí wọ́n yanjú, kó tọ́mọ jẹ́, kó ṣe bàbá fún ìyá wọn tí wọ́n fi sílẹ̀. Then màmá tó wà ńlẹ̀ náà, kí ẹjọ́ wọn dàgbà kó dalẹ̀, kó fọwọ́ bá wú, kó fèrègì jòbì, àní wá wọn tì, wọ́n á jẹun wọn pẹ́pẹ́pẹ́pẹ́.
Wọ́n ní bàbá kú, bàbá kú náà ni dóò inú ọmọ family lóbìnrin kankan rárá. Àwa mẹ́jọ ọkùnrin làǹtìlanti mẹ́jọ ni daddy mi fi sí ayé kan tó lọ. So à ń gbàdúrà pé gbogbo wa ká ṣọ́ra wa lọ́ṣọ̀kan lóṣooṣù ọwọ̀, torí pé kí ni, ọmọkùnrin ni wá, a ní ìlépa pé à ń lé èèyàn tó máa wà ahead of everybody. A fẹ́ kí ẹbí ká ṣera lóṣooṣù ọwọ̀, ká dúró, ká máa rántí olóògbé ní ayọ̀, nínú ìdùnnú. Gbogbo wa, kò síyàn tí ó ń gbéra pé a fẹ́ gbéra ga ju ọ̀ra wa lọ. A kàn ń dúpẹ́ pé Ọlọ́run ṣe ìyanu, àá dẹ̀ máa dúpẹ́ fọlọ́run lórí ìyanu tó ṣe títí ayérayé.
Èmi ní mo jẹ́ kan lára àwọn ọmọ bàbá, ọ̀rẹ́ ọmọ bàbá tó ń ṣe àdúrà fún lẹ́ni. Ẹ lágbára Ọlọ́run, ẹ̀yin bàbá á dáa fún anybody, gbogbo orí kọ̀ọ̀kan tó wà mí báyìí, ẹ̀yin bàbá á dáa fún wọn. Ẹ̀yin òkú àmóore, gbogbo àwọn tó ń lókun lọ́run, gbogbo àwọn tó ń lókun lọ́run, àdúrà wọn á gbà lórí wa, kọ́ má fi wá sílẹ̀. Iwájú tó ń dojú kọ, Ọlọ́run á jẹ́ kó dáa. Ẹ̀yin tó ń fi sílẹ̀, Ọlọ́run á jẹ́ kó bàjẹ́. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Ọmọ táwa bá jọ ṣe àjọyọ̀ náà, agbára Ọlọ́run, àpẹ́ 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 pẹ́pẹ́ ṣe ń pẹ́ àpẹ́ fún bàbá àpẹ́, àtún lè ṣe ìtọ́jú báyìí lọ láwọn ọdún tó ń bọ̀ lórúkọ Jésù.
Mo fẹ́ fi wákàtí, mo fẹ́ fi tọrọ nǹkan kékeré lọ́wọ́ Ọlọ́run tó jù pé kọ́lọ́run fún ìyá mi ní ẹ̀mí gígùn àtàláfíà, torí pé kí ni, ipasẹ̀ wọn náà ni a fi ń dira mú báyìí, ipasẹ̀ wọn náà ni a fi ń ṣe ìrántí wọn náà ni. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run máa pèsè ẹ̀mí gígùn àtàláfíà fún wọn, torí pé kí ni, èyí tí àrí ṣe fún dádì, á ṣe fún wọn jù bẹ́ẹ̀ lọ. A dẹ̀ máa dúpẹ́ lórí pẹ̀lẹ́ pé òkè tá a bá ṣì ń rí ìyá, àá yìí máa dúpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run, torí ọ̀rọ̀ ọpẹ́ ò ní tán lẹ́nu wa. Àá dẹ̀ máa dúpẹ́ nǹkan tọ́lọ́run ṣe fún.
Bàbá disciplinary ni wọ́n gbà tó rí ò gbálẹ̀. Ọmọ ta ni ẹ́ wà ló fẹ́ ṣe yàrá iwájú bàbá, bàbá bá bá ewì gidi kò fẹ́ wájú bàbá ẹ jẹ́. Bàbá ohun tó fi sílẹ̀ làwọn ọmọ ń tẹ̀lé nísìn. Kò sáyè ìranù, kò sáyè òṣì níwájú bàbá o. Ò ní lọ léwe, ta ni ẹ́? Ó mú ẹ kó mú ẹ, á bá ewì kó lọ bá bàbá ẹ lé so kó lọ bá fọ̀rùkẹ́ bàbá. Bàbá ò gba nonsense, torí ẹ̀ làwa náà láyé tẹ̀lé bàbá lẹ́nìí kí ọlọ́ba kẹ́ bàbá sáfẹ́ eré.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tí òní, nítorí pé bó tilẹ̀ jẹ́ pé mi ò mọ bàbá Ṣítù, ṣùgbọ́n mo mọ màmá dáadáa. Ṣùgbọ́n ayọ̀ mi kún láti wà níbí ní ọjọ́ tí òní, nítorí pé ìwà màmá tí mo rí mọ̀ pé bí bàbá náà ṣe rí òun náà nìyẹn. Wọ́n jẹ́ ẹni tó kóni mọ́ra lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà. Gbogbo nǹkan tó bá lè ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni, nígbà tó jẹ́ pé àwọn gan ló ṣẹlẹ̀ sí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ládùúgbò yìí látìgbà tó di débí. Mo dúpẹ́, mo yan Ọlọ́run lógo fún ìgbésí ayé wọn. So àdúrà mi ni pé Ọlọ́run náà àánú rẹ̀ á tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere, torí pé ẹni tó bá ṣe rere lórí ilẹ̀ ayé kó tó lọ, bó tilẹ̀ wù kó rí, irú ẹni báyìí ó máa sùn sí ìgbèrí Jésù Kristi. Ìgbàgbọ́ mi sẹ̀ ni pé lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run á tó fún àwọn ẹbí tí wọ́n fi sílẹ̀, orí ọ̀fẹ́ Ọlọ́run á sì dájú lórí wọn, ìlérí ayọ̀ Ọlọ́run yóò sì wá sí ìmúṣẹ lórí àwọn ènìyàn tí wọ́n fi sílẹ̀. Mo dúpẹ́.
Orúkọ mi ni Adéníyì Ṣítù, àbígbẹ̀yìn Mr. Olùdébẹ̀ Ṣítù. Tí bá ní kí n máa sọ nǹkan tí popsi mi tó mì sí èmi o personally o, mi ò mọ̀ pàtàkì ẹ̀gbọ́n mi o, but èmi personally kò lákàwé. It's inexplicable. There are things that I cannot say. What my father was able to do for me when he was alive, I was the most beloved. Ask any of my brothers, I was the most beloved. You know what? I really appreciate that man and I want to believe that he is in heaven. Mo fẹ́ nígbàgbọ́ pé wọ́n sùn rè lórúkọ Jésù.
Ah, kò sí nǹkan tá a lè sọ fún daddy. Ẹ̀gbọ́n mi kan tó organize kínní, wọ́n mọ̀ wúlò wọ́n láyé wa. Oh, my father was just too much. He is the best. His legacy lives on. I'm lost for words. I don't know what else to say. I don't know what else to say. But a dúpẹ́ fọlọ́run fún owó bàbá tó jẹ́ fáwa.
In fact, ojoojúmọ́ ni máa ń miss bàbá torí pé mi ò kàn jẹ́ àkọ́bí lásán, àkọ́bí tó yẹ pé èyí tó súnmọ́ mi gan bí about 7 years mo fi jù lọ. So in fact, mo jẹ́ gẹ́gẹ́ bí bàbá mú mi bí ọ̀rẹ́, not just ọmọ, ọmọ bí ọ̀rẹ́, ọmọ bí àbúrò. He was always confiding in me, and I tell you, he was always running things through me. Ade, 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 Ade. In fact, he didn't take me like a son really. He took me more like a friend, a brother. And I tell you, no, we miss him every day. The quality advice he will give to you, the love. In fact, sometimes it could be very painful because he died at the age of 64 and he didn't really, wọn really dàgbà dògbó tó yẹ pé kàn jẹ ọrọ̀ ọmọ dáadáa. And that's why tó yẹ pé àwọn náà fi ń ṣe kíni, a fi ń ṣe wait, a fi ń celebrate wọn in his absence because it pains us that he didn't really live, he didn't really stay that long. Kàn wá wo ìṣeré ọmọ wọn lójú wọn. I was just the only one really, and maybe my younger brother who is a professor of medicine now, is in the US. Tó yẹ pé ó ti ń ṣiṣẹ́ nígbà yẹn, àwọn tó kù yìí kéré. And look at them now. Unfortunately, wọn ò dúró láti really jẹun mọ́. But though he enjoyed a bit because I was, to the glory of God, yes, he enjoyed a bit. But imagine if he had stayed till now, how it would have been. But we miss him every time, every time, and that's why every 1st of January, we gather together, all my younger, àwọn àbúrò mi, a máa akórajọ, àgbàdúrà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ gbàdúrà fún bàbá náà torí pé a lè gbàgbé wọn, a lè mú wọn kúrò lè kúrò lọ́kàn wa.
Daddy mi ò dúró jẹun ọmọ, but a dúpẹ́ pé wọ́n gbé ilé ayé rere, wọ́n tọ́ wa sí ọ̀nà ìbẹ̀rù Ọlọ́run, ọ̀nà bá a ṣe máa ṣoríire. Torí ẹ̀ la ṣe ń rántí wọn lénìí ní ayọ̀, ní ìdùnnú. A dẹ̀ ń gbàdúrà, à ń fè ní ìgbàdúrà pé k'Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, k'Ọlọ́run dáríjì òkú ọ̀run, k'Ọlọ́run dẹ̀ fún wọn ní àlàáfíà, àlùjọ́nà Firdaus. A mọ̀ pé ibi tí wọ́n bá wà ní wákàtí yìí, inú wa dùn lọ́pọ̀lọpọ̀ pé yes, à ń rántí wọn sí rere, à ó dẹ̀ sì máa rántí wọn. Èmi gẹ́gẹ́ bí ọmọ wọn ìkẹrin, mo mọ̀ pé nípasẹ̀ mọ́mì mi, k'Ọlọ́run fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà, ààyè máa tọ́jú wọn. Ibi tí daddy bá wà, á máa dunnú pé yes, though he did not have time to reap the fruit of his labour, but at least his children, ọmọ wọn, wọ́n ń gbégbé ayọ̀, wọ́n dẹ̀ ń ṣoríire ilé àwùjọ. A ó dẹ̀ máa rántí wọn nísìn àti ayé ayé lérò ìpẹ̀lẹ̀. Ah, ìgbà tí kíkú wọn dé, ó bá mi lójijì because ìgbà yẹn mo ṣẹ̀ parí school ni, mo dẹ̀ tí ní nǹkan kan. Mo gbọ́ ìròyìn yẹn, ah, ó jẹ́ ìbànújẹ́, but gbogbo ẹ̀ ó yọ́ Ọlọ́run. But mo mọ̀ pé gbogbo ẹ̀ èyí tó dáa lọ́lọ́run fi ṣe, torí pé kí ni mo ọ̀nà tó tọ́ wa sí, ìlànà yẹn náà la fi ń ṣoríire ńsìn. Ó dẹ̀ dùn mí lọ́pọ̀lọpọ̀ pé ah, bá daddy wa ò sí níbẹ̀ pé ká tẹ̀ ṣe kínní, ká ṣètọ́jú wọn, but gbogbo ẹ̀ ó yọ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ mọ̀ nǹkan tó fi ṣe.
Adéyìnmí dábàá rí ìta. Ọlọ́sìn wọn nínú mi káàkiri. Ẹni tára ẹbí rò pé kò lè pàgọ́ ló ṣe bẹ́ẹ̀ ní ọdún Ọlọ́run àìdé àgbàjọlá. Ìgbà tí wọ́n ń ṣe tó ń tó kọ̀ǹdọ́tọ̀, ìdí òrò kájé kúlẹ̀. Ẹnìkan ò rí mi. Tí mo gba promotion Sọ̀gbà ìdá ẹlẹ́yìí bẹ́ẹ̀ sì pẹ̀lú ọtí lọ. Ní ọba lọ́jọ́ bí ọba lẹ́ńdẹ́ kò dálẹ́ yìí, ẹnìkan ò bínú rárá. Bọ́tàbọ̀ ìlú Nàìjíríà bì í. Tí mo ń lọ dàbí àbáwọ̀ bá sọ̀mà ẹnìkan ò bínú rárá. Nísìnyí tọ́lọ́ wọn bá wọ̀ ní ìdàgbà. Ẹni ìjẹ́kùn má dáyé mi àìsè. Ṣẹ́bọ̀rọ̀ kàn ní inú ìjọ̀wọ́ ní ìyàbá. Ìgbà tí màmá mi gbàgbà lọ́dọ̀ àwọn jẹkúrídàkúrẹ́ ẹnì kan ò rí mi. Nígbà tí mo ń jẹun lára ilé ọ̀. Tí mo ń jẹun lára ilé jà ẹnì kan ò rí mi. Nísìnyí tọ́lọ́ wọn bá wò ní ìdàgbà. Tí mo lè jẹun lẹ́ẹ̀mẹ́ta àti ẹgbẹ́nu. Ẹni bá fẹ́ kí n má jáyé mi láì. Jẹ́sọ̀rọ̀ nínú ọmọ kò ní ẹ̀rí. Jẹ́sọ̀rọ̀ níbi ìsáàmì lọ́pẹ́ ká. Jẹ́sọ̀rọ̀ ìdàkúrà kúndà. Lọ́lọ́yìnbó pè ní kọ́kọ́dà lágbára Ọlọ́run lágbára aláwọ̀ àti. Jẹ́ ní ayé. Ìbọn ní ẹ̀kọ́ ó dá ní ìkò tó gún.
Skinny ọmọ ìbẹ̀jù, ọmọgi mẹ́ta wà ń bẹ̀jù, ìkan ń sowó, ìkan ń soyìn, ìkan ń sàlárì bàbá aṣọ. Ó wà kíárìn, ó jẹ́ni tó dáa, ó láforítì, bàbá tó ń tọ́jú ọmọ ni. Ó jẹ́ni tó ó dẹ̀ kò sẹ́, ó fẹ́ràn ará ilé, ó fẹ́ràn ará àdúgbò, ẹni tó dáa sí gbogbo èèyàn, ó dáa. Kí Ọlọ́run ọba kó bá mi gbé dédé àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ sókè, kọ́nà wọn là, kán máa rántí bàbá wọn lọ́dọọdún, kán rí bá ti ṣe, kán rọ́nà gbégbà, káyé rọrùn fún wọn, nígbèsí ayé wọn dáa, kán rá láàánú. Ọlọ́run tí kó bá mi tẹ́ bàbá wọn sínú afẹ́fẹ́ rere, Ọlọ́run bá mi ṣíjú àánú.
Orúkọ tèmi ni Shitu Sulaimon Abiodun. Èmi gangan ni second to the last born ọmọ bàbá Olùjẹ́bẹ̀ Shitu. So èmi gangan ni mo fún wọn ní the last treatment kó tó di pé wọ́n kú. So bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wọ́n sì mí débi tó yẹ pé ẹ̀rù ò ti ní bà mí. Wọ́n jẹ́ bàbá gidi tó yẹ pé anything tó bá concern ìwé, tó bá concern pé bóyá kéèyàn lọ school, bàbá wà ń bẹ̀, bàbá rere ni. Ó dẹ̀ dùn mí pé mo miss wọn, but mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọmọ tó bí sáyé wọ́n sì wọ́n débi tí ẹ̀rù ò ti ní bá gbogbo wa. Ẹ ṣé gan.
Kí lẹ miss nípa bàbá?
Kan tí mo miss nípa bàbá ni discipline. Wọ́n really tọ́ mi sọ́nà, wọn ò jẹ́ kí n ṣí ọ̀nà.
Mi ò ṣe wà báyìí sí, mi ò lè lọ síbi tí mo ò lè jókòó síbi tí mo bá rí pé bóyá wọ́n ti ń ṣe nǹkan burúkú àbí ibi tí kò jẹ́ tí ibẹ̀ ò mọ́ rárá. So mo really dúpẹ́ pé wọ́n really fún mi ní guideline tó yẹ pé ó dẹ̀ mo dẹ̀ ń jèrè ẹ̀ lẹ́nu. Ah, wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gan, wọ́n gbìyànjú, wọ́n really gbìyànjú. Mo dẹ̀ dúpẹ́ pé bàbá sì wọ́n débi tó yẹ pé àwọn náà lè, àwa táwa nísàlẹ̀, wọ́n lè gbé wa. Mo dẹ̀ gbìyànjú lórí ibi tí Ọlọ́run sì mí dé, ibi tí Ọlọ́run ṣe gbé family mi ga. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ọmọ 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 tọ́wọ́n ẹ̀gbọ́n mi ti bí. Ah, Àmọ̀kẹ́ Àìsàtù Ṣítù, ah, ìyá kan tí mo lè gbàgbé ni o. In fact, mo fẹ́ mo àdúrà tí mo ń gbà ni pé kó jẹun ọmọ, kó jẹun ọmọ, kó dẹ̀ pẹ́ fún wa, kó tiẹ̀ tó 120, kó tó 110 làdúrà mi, kó dẹ̀ má fi àìsàn jẹ́ o.
Orúkọ mi ni Mrs. Olúbùnmi Shitu. Mo jẹ́ ìkan lára àwọn ìyàwó ọmọ bàbá, and I'm very happy to be one part of this family. I've heard a lot about him, though I did not know him, but I've heard a lot about him. He's a straightforward man, he's a truthful man, he's a disciplinarian to the core. And I bless the name of God that I belong to this family. And I pray for him that he may his soul rest in perfect peace. Gbogbo ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́ lórúkọ Jésù. Ọlọ́run máa bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Inú mi dùn gidigidi fún gbogbo ẹ̀yìn tó fi sílẹ̀. A dúpẹ́.
Mo really appreciate àwọn ẹ̀gbọ́n mi láti orí Bọ̀dá Wálé Ṣìtù, Bra Lukman, Bra Yusuf, Bra Waidi, Bra Fatai, Bra Ṣẹ́gun àti àbúrò mi Adéní Ṣìtù àti àwọn ọmọ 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 àti màmá mi. Mo really appreciate lórí everybody. Mo dẹ̀ gbàdúrà pé ọdún 2020 yìí, this is the beginning of our success, of our glory. We are going to the higher place. Mo dẹ̀ mọ̀ pé gbogbo promise tọ́lọ́run ní fún wa, a máa bẹ̀rẹ̀ sí ní achieve gbogbo ẹ̀ láti ìsìn lọ lágbára Ọlọ́run. Ọlọ́run, àwọn gbogbo iṣẹ́ tó bá dẹ̀ ń ṣe, gbogbo nǹkan tó bá ń ṣe, gbogbo iṣẹ́ tó bá ń ṣe, gbogbo nǹkan tó wọn family bá ń ṣe, Ọlọ́run á máa fi protection, guidance, blessing, favour, ó máa fi sínú ẹ̀ lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lẹ́yìn ẹ̀yin náà tẹ́ wá o. Ẹ̀rẹ̀, mo really dúpẹ́ pé ẹ take time yẹn látàárọ̀ tẹ́ ti wá, tẹ́ tí àtẹ̀ tí ṣe nǹkan, tẹ́ tún take time, tẹ́ tún ní sùúrù fún wa. Mo really dúpẹ́, ẹ ṣé gan. Ọlọ́run á máa bless yín.
Àwọn ẹ̀gbọ́n mi, wọ́n try, wọ́n try. Ọlọ́run ló wọ̀ fún mi gan o, Ọlọ́run ló wọ̀ fún mi gan. Tipa àti jáde mi ní school, ní yunifásitì, Ọlọ́run, Ọlọ́run ẹ̀gbọ́n mi, Ọlọ́run ni. So àwọn ẹ̀gbọ́n mi látòrí bọ̀dá Wálé títí kan bọ̀dá Bíọ́dún àti pé bọ̀dá Fatai àti bọ̀dá Yusuf, àwọn méjì àti bọ̀dá Ṣẹ́gun, àwọn mẹ́ta, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo ò lè gbàgbé wọn. Ọlọ́run náà dẹ̀ bàbá mi bùkún wọn.
Ìwọ ló gbé mi sókè tí mo wà ní bàbá. Ó ṣe Jésù. You are the God of glory, ìwọ ló ní ìlú títí ayé. Thank you, thank you. Ẹ̀mí mímọ́ ṣe ológo kàkàrà. Ó ṣe Jésù. Ó ṣe o Jésù, ìwọ ló ní ìlú bàbá.
Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ wọn tó wá tapè tó wá tó fi ilé àtọ̀nà sílẹ̀, tó wá látọ̀nà tó jìn, ọ̀nà tó jìn, ọ̀nà bíi kirikiri bíi Mile 2, tó wá bá wá sílùú Bàfọ́mì báyìí láti wá fi ìfẹ́ hàn sí wa. I thank God for bringing them safely here, and I'm also thanking God because I know God will take them back safely. We wish them well. We bless God on their behalf, and we pray pé ọlá ògo olúkálùkù wọn ó máa máa lé sí ni. Nǹkan ayọ̀ ayọ̀ báyìí náà la máa máa bára wa ṣe. Olúwa dẹ̀ wà pẹ̀lú olúkálùkù wa. Olúwa gbàdúrà gbogbo, Olúwa ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni o, ẹ ṣé o, ẹ ṣé o. Ilé àtọ̀nà yóò ní bàjẹ́ o. Olúwa dúró ti gbogbo yín. Bọ́lá ṣe ń dúró tì wá, Olúwa dúró ti gbogbo yín. Ọlọ́run tó dẹ̀ ti dúró tì yín láti ilẹ̀ náà, Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Mi ò mọ kí ìyá mi bọ̀, ìyá mi number one ni. Àdúrà mi ni pé kọ́lọ́run bá wa ṣe kíni, èmi náà máa ṣe fún wọn o. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi náà máa ṣe fún wọn lórúkọ Jésù. Èyí máa ṣe fún wọn o, kò sí nǹkan tó máa ṣe ìyá mi o, mo máa ṣe fún wọn. Ìyá mi, ẹ wò, kò sọ̀rọ̀ tí mo lè fi, kò sí nǹkan tí mo lè fẹ́ sọ. She is the best, the sweetest mother in the world. Oh, she is wonderful. She is the best, the sweetest. There is no adjective to qualify her. Kò sí nǹkan tí mo lè fi qualify wọn. Oh, ìyá ni ìyá wa, ìyá ni ìyá wa. Ọdẹ níbẹ̀rẹ̀ Ọlọ́run, Ọlọ́run àtúbọ̀ máa bùkún wọn. Ahẹ́n, mo lè fẹ́ fàsìkò yìí dúpẹ́ fún gbogbo àwọn èèyàn tó wá, gbogbo family, gbogbo ará, gbogbo ẹbí tó wá bá wa ṣe àjọyọ̀ lẹ́ni. Ọlọ́run á wà pẹ̀lú àwọn náà lórúkọ Jésù. Ah, èrò ọkàn mi sáwọn ẹ̀gbọ́n mi níyẹ̀ yìí, ire ni o. Kọ́lọ́run ṣe wá bá ṣe fẹ́ ká máa gbúra ara wa ní ayọ̀ pẹ̀lú nǹkan gidi, ìdùnnú mi nìyẹn.